Ìjọba ìpínlẹ̀ Kánò gbàwé àṣẹ gbogbo iléèwé aládàáni tó wà níbẹ̀. Àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Kánò ti gbàwé àṣẹ, ìyẹn operational certificate, táwọn iléèwé aládàáni gbogbo tó wà nípìnlẹ̀ náà ń lò, èyí tí kò ní fún wọn láǹfààní láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ìwé kankan mọ́. Ìgbésẹ̀ tuntun tíjọba ìpínlẹ̀ náà gbé wáyé níbi ìpàdé pàtàkì kan láàrin àwọn aṣojú ìjọba àtàwọn tó ní iléèwé aládàáni lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2023 yìí. Olùdámọ̀ràn gómìnà lórí ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ náà, Alhaji Baba Umar, tó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún sọ pé kí àwọn tó ní iléèwé aládàáni gbogbo wá gba fọ́ọ̀mù tuntun lọ́dọ̀ àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà, èyí tó máa fi wọ́n hàn pé ìjọba fọwọ́ síléèwé tí wọ́n dá sílẹ̀. Ó ní ó ṣe pàtàkì káwọn tó ní iléèwé aládàáni gbogbo tí wọ́n wà nípìnlẹ̀ náà máa san ìdá 10 owó orí tí wọ́n ń pa níléèwé wọn fún ìjọba ilẹ̀ yìí. Èyí máa ran ìjọba ìpínlẹ̀ náà lọ́wọ́ láti pèsè àwọn nǹkan kọ̀ọ̀kan tó máa ran ètò ẹ̀kọ́ lọ́wọ́ láti tètè gòkè àgbà. Bákan náà ló ṣèlérí pé òun máa rí i dájú pé gbogbo nǹkan lọ déédéé lẹ́ka ètò ẹ̀kọ́ tóun mójútó yìí, tí wọn kò sì ní kojú òkè ìṣòro kankan. Ó fi dá àwọn òbí àtàwọn alágbàtọ́ gbogbo tí wọ́n wà nípìnlẹ̀ náà lójú pé ètò ààbò àwọn akẹ́kọ̀ọ́ iléèwé aládàáni gbogbo wà lára àwọn ohun tó jẹ ìjọba ìpínlẹ̀ náà lógún, tí àwọn sì máa ṣe ohun tí kò fi ní sí wàhálà kankan láàrin ìlú. Nínú ọ̀rọ̀ tiẹ̀, alága ẹgbẹ́ àwọn tó níléèwé aládàáni nípìnlẹ̀ Kánò, Alhaji Mohammed Adamu, dúpẹ́ lọ́wọ́ àwọn alákòóso ìjọba ìpínlẹ̀ náà lórí ọ̀nà tí wọ́n ń gbà láti ṣàtúnṣe sí ètò ẹ̀kọ́. Bákan náà ló rọ àwọn aláṣẹ iléèwé aládàáni kọ̀ọ̀kan láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, nítorí pé àwọn ètò gidi tíjọba ìpínlẹ̀ náà ń gbé jáde báyìí máa ṣèrànlọ́wọ́ fún gbogbo wọn pátá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.